Hallelujah. Ẹ jẹ́ á pàtẹ́wọ́ fún Jésù dáadáa.
Acclamons pour Jésus.
Ẹ jẹ́ á dìde ká pàtẹ́wọ́ fún Jésù dáadáa.
Acclamons pour Jésus.
Ẹ jẹ́ á pàtẹ́wọ́ yẹn dáadáa o.
Acclamons bien pour Jésus.
Tó bá mọ̀ wípé Ọlọ́run ṣe ọ́ lóore,
Si tu sais que tu as été béni par Dieu,
ó ṣe ọ́ láàánú.
Tu as reçu miséricorde de Dieu.
Òní ni ọjọ́ 10 àbí?
Aujourd'hui est le 10.
Ọjọ́ tó ní àpẹẹrẹ.
C'est un jour avec des signes.
Ọjọ́ tó jẹ́ wípé ìwọ lọ́kọ́lẹ̀.
Va
Sọ fẹ́nìkan wípé ọjọ́ òní máa lápẹẹrẹ nínú ayé rẹ.
Dis à quelqu'un qu'aujourd'hui aura un bon signe dans ta vie.
Ẹ wọ́n kẹ́kẹ́ tó ń dùn mí lọ́dọ̀ àwọn abáàtì. Tá a bá ti wá church báyìí, tí wọ́n bá ti yí lúlúlú wa, àìyí lúlúlú ara wa.
Chez les baptistes, quand on vient à l'église, quand on nous a pas encore secoué, on ne se secoue pas nous.
Téèyàn bá kó nílé rẹ̀,
Quand tu quittes ta maison,
tó fi bẹ́ẹ̀dì rẹ̀ lẹ̀, tó bá wá síwájú ọba àwọn ọba,
que tu as laissé ton lit, et que tu viens devant le roi des rois, Oublie ce que tu es.
gbàgbé bó ṣe jẹ́ o. Kọjá pé bóyá ìwọ ló fún alásà lówó.
Même si tu es celui qui donne de l'argent à la salle,
Wo gbàgbé bó ṣe rí.
Oublie ce que tu es.
Nítorí iwájú ọba àwọn ọba ló wà.
Parce que tu es devant le roi des rois.
Sọ fẹ́nìkan wípé ọjọ́ òní wà á mọ̀ sí rere.
Dis à quelqu'un qui connaîtra aujourd'hui en bien.
Hallelujah. Ẹ ti mọ, ẹ ti màsá wa. Tá a bá fẹ́ yin ọba àwọn ọba, á kú níbi tá a wà.
Vous connaissez Quand on veut louer le roi des rois, on se déplace.
Mo rọ gbogbo wa, ẹ já kúrò ní àga tá a wà.
Déplaçons-nous, quittons les chaises.
Kúrò ní àyè ibi tó wà, sún síwájú dáadáa.
Avance bien.
Sọ wípé ẹni wájú ni mí.
Dis à quelqu'un que je suis une personne du devant.
Ìwọ lè wà lẹ́yìn, bá mi wájú.
Retrouve-moi devant.
Hallelujah. Tí a mọ̀ kan tí èyí sọ kankan, èrò mi ní wípé bóyá change program yẹn.
Mes pensées, je pensais qu'on allait
Ṣùgbọ́n ìgbà tí mo wọlé wá rí pé Ọlọ́run fẹ́ kí àwọn kan gba ìbùkún. Ṣùgbọ́n kò fẹ́ kí gbogbo èèyàn wá kí ìbùkún òun ló fi ṣe kí ni kó fi lè tó wa.
Pour que cette bénédiction puisse nous suffire.
Ìyìn tá a fẹ́ ṣe yìí,
Cette louange que nous voulons faire, que nous voulons faire,
tá a fẹ́ ṣe yìí, ó lè jẹ́ pé nǹkan tó fẹ́,
ça peut être ce que tu veux.
Ó lè jẹ́ pé mọ́tò ló fẹ́.
Peut-être que tu veux une voiture.
Gbìyànjú àti wá kọ́kọ́rọ́ kan dání.
Fais l'effort d'avoir une clé avec toi.
Ó lè jẹ́ pé mọ́tò àti ilé ni wọ́n fẹ́.
Peut-être que tu veux une voiture et une maison.
Kọ́kọ́rọ́ mélòó ló wà báyìí?
Ça fait combien de clés? Deux clés.
Tó bá jẹ́ pé ọmọ ló fẹ́,
Enfant,
ẹ gbọ́ mi dáadáa o.
Écoutez.
Tó bá jẹ́ pé ọmọ ló fẹ́,
Si c'est un enfant que tu veux,
ìwọ kàn fọwọ́ gbá gbogbo ìgbà tá a bá ti ń kọ ẹni òun tá a máa kọ kàn máa ṣe báyìí.
pendant que
Tó bá jẹ́ pé ọkọ ni wọ́n fẹ́,
Si c'est un mari que tu veux,
ó ní dúró sójú kan náà.
Tu ne vas pas rester intact.
Bó o bá ṣe lọ wájú lọ́mọ rẹ̀ ṣe báyìí.
Balance tes mains vers le roi des rois.
Ṣe báyìí.
Balance tes mains.
Ó fẹ́ mi, Jésù fẹ́ mi yéye. Ó pẹ́ tí mo ti mọ̀, ó fẹ́ mi o. Ó fẹ́ mi, Jésù fẹ́ mi yéye. Ó pẹ́ tí mo ti mọ̀, ó fẹ́ mi o. Bàbá mi ló ṣeun tẹ́nìkan ò lè ṣe. Kí lè rí o? Ìyanu lorúkọ rẹ̀. Bá a ṣe tó yẹn, ẹja wá báyìí. Àwọn kan ẹja sún síwájú. Ìkankan la bá wá bí. Ìkankan la bá wá bí. Àwọn tí wọ́n wá yẹn, àwọn tí wọ́n wá yẹn wò ní jà ní wa ẹ̀ka mi. Ẹja sún síwájú. Bàbá mi ló ṣeun tẹ́nìkan ò lè ṣe. Ìyanu lorúkọ rẹ̀. Ìdí tá a fi mọ̀ wípé ìyìn ìpele mẹ́ta tá à ń ṣe yìí, Aláàjì ti wá fìdí rẹ̀ múlẹ̀ wípé kìí ṣe ní afẹnuṣe. Ọlọ́run gbọ́. Ẹgbà tí mo lé tọ́pa ní Aláàjì làwọn ọkọ̀, mo ní àwọn ọkọ̀ wọ́n tún gbé fóònù, mo ní ibẹ̀ mo ti gẹ́ẹ̀tì àwọn tí wọ́n wà wọ́n ní regret o. Ọlọ́run lọ. Ọlọ́run fi ẹ̀kúnrí kan tó máa ṣẹlẹ̀ ní Jímọ̀ tó ń bọ̀.
Vous allez encore
Bàbá mi ló ṣeun tẹ́nìkan ò lè ṣe, kí lè rí o. Ìyanu lorúkọ rẹ̀. Àlàyé tí wọ́n ṣe lọ́rùn sọ wípé ìyanu o. Ìyanu lorúkọ rẹ̀. Ìyanu, ìyanu, ìyanu. Ìyanu lorúkọ rẹ̀. Bàbá mi o. Bàbá mi ló ṣe tẹ́nìkan ò lè ṣe. Àní lo micro, àwọn náà kọ àjọkọrin.
On va utiliser le micro, eux aussi vont chanter.
Bàbá mi ló ṣeun tẹ́nìkan ò lè ṣe, kí lẹ rí o. Ohun ò lè títí bẹ̀rẹ̀. Bàbá mi ló ṣeun tẹ́nìkan ò lè ṣe, ẹgbẹ́ sókè. Ìyanu lorúkọ rẹ̀ o. Ìyanu lorúkọ rẹ̀. Ìyanu, ìyanu o. Ìyanu lorúkọ rẹ̀. Bàbá mi ló ṣeun. Bàbá mi ló ṣeun. Tẹ́nìkan ò lè ṣe. Ìyanu lorúkọ rẹ̀. Sọ wípé mo dúpẹ́ mo rí àánú gbà. Mo dúpẹ́ mo rí àánú gbà o. Mo dúpẹ́ mo rí àánú gbà o. Lọ́wọ́ àpáta tó dá mi sí. Mo rí àánú gbà o. Mo rí àánú gbà o. Mo rí àánú gbà o. Lọ́wọ́ àpáta tó dá mi sí. Wàá wá ẹnìkan tó ṣá púrápúrá dáadáa. Wá ẹnìkan tó wà òkè dáadáa tó mọ̀ wípé bó bá ṣe ń rìn kò ní jábọ́. Sọ pé ọ̀rẹ́ mi ò ní jábọ́. Ọ wàá kọ orin yẹn fún dáadáa. Sọ wípé mo dúpẹ́ mo rí àánú gbà. Mo dúpẹ́ mo rí àánú gbà. Mo dúpẹ́ mo rí àánú gbà. Lọ́wọ́ àpáta tó dá mi sí. Fẹ́ni yẹn sílẹ̀ lọ́pẹ́ lómi. Wo má dùn lójú kan náà. Má lọ.
Wà á bí ilẹ̀kùn yẹn ẹja wá báyìí. Àyè wà ní church àpọ̀ nílé yẹn á kò lọ lẹ́sẹ̀ bí pé Ọlọ́run. Sọ fẹ́nìkan wípé tó o mú nǹkan tó fi kó ire yẹn lọ lé. Ṣùgbọ́n tó bá ṣe dẹ̀gẹ̀dẹ̀gẹ̀ máa tún kó tiẹ̀ ní tún kó mọ́tẹ̀mí. Ìwọ tó bá ti rìn dì. Eléyìí lọ́wọ́ kò sínú mọ́tò. Sọ wípé ó tóbi o, bàbá o. Ó tóbi o, bàbá ó tóbi o. Ọba tí kì í Ẹ ti ń disappoint mi báyìí. Lọ́jọ́ lómi bẹ́ẹ̀ ṣe ń kọrin yẹn ò tí a lè sùn mí. Ó tún tún orin yẹn kọ. Ó tóbi o, bàbá o, tóbi o. Ó tóbi o, bàbá o, tóbi o. Ọba tí kì í Fẹ́ni yẹn sílẹ̀ tún lọ mẹ́lòmíì. Ṣùgbọ́n nǹkan tó ṣe pẹ̀lú ẹni yẹn lélẹ́yìí. Má mú lọ́wọ́ filẹ̀. Filẹ̀ wo. Jẹ́ kẹ́ni yẹn wà níwájú kí wọ́n wà lẹ́yìn. Ṣe báyìí. Ṣe báyìí. Sọ wípé arẹwà. Hey! Sọ fẹ́nìkan wípé ìjọ ọmọ Ọlọ́run tó ń sìn. Tó bá jẹ́ pé ọmọ lóòótọ́, ọmọ fi ìgboyà kọrin yẹn. Hey, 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 hey. Hallelujah. Hallelujah. Ọlọ́run tí mò ń sìn ẹ gbọ́ dáadáa. Kì í ṣàwàdà o. Táwọn ti dé ìkóríta wípé kí wọ́n lọ gbé omi sábẹ́ sórí sábẹ́ yìí kó gbé kó sì mú kó wọ́n sì padà. Táwọn ti dé ìkóríta yẹn. Ẹ tí ì débẹ̀ yìí. Ẹ tí ì dé ìkóríta yẹn. Ọlọ́run jẹ́ ẹ débẹ̀.
Déjà arrivé à cette étape.
Èmi tẹ́ ẹ rí mo dé ìkóríta yẹn.
Je suis déjà arrivé à cette étape.
Ẹ gbọ́, ẹ gbọ́. Àwọn nǹkan mi bẹ̀ tọ́ yẹ pé ẹ wo bí ẹni tí ń kọrin yìí
Celui qui chante les louanges,
tí ń múnú àwọn kan dùn.
qui rend certaines personnes heureuses.
Ǹjẹ́ ẹ mọ̀ pé tó bá délé, àwọn èèyàn ti jó, wọ́n ti gbàgbọ́ tó bá sì délé yóò sì máa dá sunkún.
Est-ce que vous savez qu'arrivé à la maison, les gens ont déjà chanté, ils sont déjà bénis, et arrivé à la maison, ils pleurent seuls?
Ẹsẹ̀ gbọ́ kan tí mo sọ.
Est-ce que vous m'entendez?
Mo ní ẹni tí ń múnú èèyàn dùn.
Celui qui donne la joie aux gens.
Àwọn èèyàn ò ní ṣẹ́gẹ́ tó bá wọlé báyìí, àwọn ìyàwó àtọmọ rẹ̀ wọ́n mọ̀ tó
Les gens se disent que quand tu rentres à la maison, ta famille est heureuse.
Ǹjẹ́ mọ̀ wípé tó bá padà wọlé, orin ayọ̀ tó kọ ní ṣọ́ọ̀ṣì, ó lè má lè kọ nínú ilé rẹ̀ tí ó sì mọ̀ sunkún.
Est-ce que vous savez que quand il rentre, ces chansons de bénédiction de joie qu'il a chantées à l'église, il peut ne pas pouvoir chanter à la maison et il va pleurer.
Ẹ tí wàá gbélé yìí, inú ṣọ́ọ̀ṣì gangan lógún tí kọ́kọ́ ń bẹ̀rẹ̀.
Écoutez, c'est dans l'église même que les combats commencent.
Àbí kí sọ wípé àárín àwọn ọmọ Ọlọ́run gangan ló ti máa ń gbógun.
Ou est-ce que je vais dire que parmi les enfants de Dieu que les combats commencent?
Ṣùgbọ́n tí ẹ bá ti rí ogun tó ti fẹ́ gbẹ̀mí yín, a jẹ́ wípé àṣeyọrí yín kù díẹ̀.
Mais si vous avez déjà vu les combats qui voulaient vous tuer, cela veut dire que votre réussite est proche.
Ogun yẹn ó fẹ́ rú yín lójú wípé
Ces combats veulent seulement vous distraire, disant qu'ils vont te tuer.
àwọn ọkọ ni o. Tó bá ti dé kòríta yẹn sọ pé ẹ̀yin ẹ̀ tó bẹ́ẹ̀ ẹ parí.
Arrivé à ce moment-là, dis-leur qu'ils sont ils ne pourront pas me tuer.
A jẹ́ pé mi gangan ní rẹ̀ yìí. Èmi rí ẹ̀yìn ogun tó ń ja ayé mi.
Moi, j'ai déjà vu le derrière des combats qui me combattent.
Ẹ wo bí kì í sọ̀rọ̀ pé àwọn ẹ̀kọ́ pásọ̀ iṣẹ́ ìránṣẹ́ mi kò ṣe orin náà ní ìdílé ẹ̀kọ́ pásọ̀.
Ce n'est pas de partir à l'école pastorale, c'est mon ministère.
Àwọn Wọ́n ti fi orin lẹ̀, wọ́n kọ́, ṣùgbọ́n wọ́n ti lẹ̀ fún pásítọ̀, àwọn fọ́lọ́ ìpè wọn. Ṣùgbọ́n ẹ wo bí Ọlọ́run gbọ́, bọ́ bá gba Jésù tó ń sìn lóòótọ́.
Quand tu acceptes Jésus,
Ó kù ìṣẹ́jú kan wọ́n yọ.
À une minute de se moquer de toi.
Ẹ sì fọwọ́ gbẹ nìkan bó bá lè fún ní ìbùkún sọ wípé sọ ọmọ Jésù tó ń sìn lóòótọ́. Hallelujah. Hallelujah. Ó lè má gẹ̀ẹ́tì tó ló sọ. Wá. Ẹ wo, tó bá yẹ pé amẹ́ríkà ń sìn lóòótọ́, ẹ̀rù tó kò ní bá wa.
Si nous connaissons véritablement Nous n'allons pas avoir peur.
Lọ bẹ́ẹ̀ lómi.
Va trouver un autre.
Lọ bẹ́ẹ̀ lómi. Sọ wípé ẹ̀mí mímọ́ ẹ ṣé o. Tí a bá ń sọ̀rọ̀ tá a kọrin díẹ̀, a fẹ́ fi wú ẹ̀mí wa sókè.
On veut seulement nous motiver.
Ta ló ti ní 25 ans bí àìkọ́ náà wọ́n sókè?
Qui a déjà 25 ans ici?
25 ans, 25 ans, 25 ans.
Qui a déjà 25 ans?
Hallelujah, hallelujah, hallelujah. Ẹ wo bàbá tó jókòó.
Regardez le papa qui est assis.
Ẹ wò wọ́n dáadáa. Ẹ̀yin lè mọ̀ mọ̀ wọ́n.
Vous pouvez ne pas le connaître.
Ẹ lè mọ̀ wọ́n pé ah, lui là c'est qui?
Vous pouvez le regarder comme une personne ordinaire Parce qu'il est humble.
Nítorí pé wọ́n ní ẹ̀mí ìrẹ̀lẹ̀. Ẹ gbọ́ dáadáa o. Wọ́n ní ẹ̀mí ìrẹ̀lẹ̀.
Il est humble.
Ẹ̀mí ìrẹ̀lẹ̀ wọn yẹn, wọ́n fi ran àwa tá a tẹ̀lé wọn.
Et son humilité nous a aidés.
Ó jẹ́ kí àwọn kan gbá wa.
Cela fait que certaines personnes nous ont tapé.
Ṣùgbọ́n kì í ṣe pé wọ́n gbá wa.
Mais c'est pas parce qu'ils nous ont tapé.
Wọ́n kọ́ wa lágbára láti mọ Kristi.
Ils nous ont donné la force de connaître Christ.
Bóyá ẹ gbọ́ kẹ́kọ̀ọ́ sọ.
Peut-être que vous n'avez pas compris.
Àkókò ìyìn tọ́lọ́run sọ pé kí wọ́n mọ̀ sí i.
Ce moment de louange que Dieu a permis de faire, Ce n'est pas de la
Ọlọ́run kì í ṣe àwàdà. Ẹ̀yin lè máa wò bí àwàdà.
Vous pouvez le regarder comme de la
Mo ní tó bá di Friday tí ń bọ̀, ìwọ tó bá ti mú yàn wá bíbẹ̀, a jẹ́ pé òdì kejì ni wọ́n wà.
J'ai dit vendredi prochain, celui qui ne viendra pas avec personne, Cela veut dire que tu es de l'autre côté.
Ẹ gbọ́ dáadáa.
Écoutez, Je suis sur l'autel.
Orí pẹpẹ mọ́ wáyé. Gbàgbé ni wọ́n kọrin lónìí, kò sí sórí tèmi kọ lónìí.
Oui, je ne chante pas.
Ṣùgbọ́n tí mo bá ti wà ń bí,
Mais quand je suis ici, et que je te dis quelque chose, Accepte.
tí mo bá sọ̀kan fún ọ, Ọlọ́run gbọ́ gbà bó ṣe rí. Pé ìwọ wá síbí, ọwọ́ àlọ́lé lọ́wọ́ òfo. Ẹni pé mo sọ kankan fún yín lẹ́ẹ̀kan.
Je vous ai dit
Ẹni tí tọwọ́ yín bá bá tẹ bá ní lọ́kàn láti ṣe, ẹ sọ wípé Olúwa, nǹkan báyìí mo fẹ́ ṣe.
Dites à Dieu.
Orin kan bẹ tí mo fẹ́ kọ fún yín.
Il y a un cantique que je veux chanter.
Orin mi ni.
C'est mon cantique, c'est mon cantique.
Orin mi ni.
C'est mon cantique.
Mo fẹ́ ká rí nǹkan kan tí mo.
Je veux que nous retenions quelque chose.
Aláàjì ti wá bí.
Aladji est
Ẹnì kan tẹnumọ́ Aláàjì kì í ṣe pé nítorí pé wọ́n já Aláàjì o.
Ce n'est pas parce qu'il est Aladji.
Tí Ọlọ́run bá fẹ́ ṣiṣẹ́ rẹ̀, yóò fi àpẹẹrẹ ràn.
Quand Dieu veut œuvrer, il montre toujours des signes.
Àpẹẹrẹ ńlá ló fi ràn wá.
C'est un grand signe qu'il nous a montré.
Mo fẹ́ kó ojú òye dáadáa.
Je veux que tu parles.
Ìfẹ́ kí wo mo fẹ́ kí Ọlọ́run ó bùkún ọ débi wípé yóò ya ọ̀tá rẹ lẹ́nu.
Jusqu'à ce que tes ennemis soient étonnés.
Gbọ́, ó ní Ọlọ́run mi, Ọlọ́run mi, Ọlọ́run mi, ẹlẹ́dàá mi, èmi gbójú mi sórí òkè wọn ní, níbo ní ìrànlọ́wọ́ mi àti wá? Ọba tó dá ọ̀run òun ayé, ìwọ ni mo gbẹ́kànlé, ọjọ́ orí lọ. Wà á fún orin ẹ̀kọ́. Ọlọ́run mi, Ọlọ́run mi, Ọlọ́run mi, ẹlẹ́dàá mi, èmi gbójú mi sórí òkè wọn ní, níbo ní ìrànlọ́wọ́ mi àti wá? Ọba tó dá ọ̀run òun ayé, ìwọ ni mo gbọ́kànlé, ọjọ́ orí lọ. Tí mo bá ti ní, ó di dandan kó sọ̀rọ̀ mi dayọ̀ ẹ̀ dandan. Pẹ̀lú ọwọ́ ni o, ọwọ́ ẹ̀ méjèèjì wà wà.
Sókè o. Ó di dandan kí n tóbi jìnnà o. Ó di dandan kó sọ̀rọ̀ mi dayọ̀ o. Ó di dandan kí n ní promotion o. Ó yá máa gbọ́ eléyìí tí mo bá ti ń sọ ọ sọ pé irọ́ ni. Máa gbọ́. Àwọn kan ní mi ò lè ní lárí. Ọmọ ṣe báyìí, wọ́n Alágbára. Mo ti sọ fún ọ tẹ́lẹ̀. Bẹ̀rẹ̀ kan tó fẹ́. Ó ní ọ̀dọ̀ agbára náà tí yóò sọ̀rọ̀. Kí ló lè ṣe? Ó ní kí lẹ lè ṣe?
Jésù ìyá. Ó ní kí bàbá rí. Nínú ìrìn. Nínú ògo. Nínú ògo. Hallelujah. Ẹgbẹ́ ìṣẹ̀lẹ̀ yìí, èmi ṣe wòlíì. Ṣùgbọ́n tó lọ́wọ́ bá sọ, ẹ wọ́n dájú tí wọ́n ní kẹ́ fọwọ́ kàn. Ọlọ́run rí nínú kankan ní nínú ayé wọn. Wọ́n dàbí odò tó jẹ́ pé àwọn ènìyàn wọn bù wọ́n nínú rẹ̀ ní gbogbo ìgbà. Ẹ wo, kéèyàn ní ẹ̀mí ẹ̀ bóun ṣe lè pé kó má ní ìgbéraga. Olùfẹ́ ńlá.